Ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ojú tẹ fi ń wò wò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ní gbogbogbò ní di. Àgbẹ̀ ti wá rú, àgbẹ̀ ti rúbọ. Ọ̀sanyìn ẹlẹ́sẹ̀ méje ó wá lọ sínú oko àgbẹ̀ nígbà tó ti rúbọ fún ọ̀sán yẹn ẹlẹ́sẹ̀ méje. Ó wá gbé àjà, ó gbé lọ, ó gbé àjà, ó gbé àjà, ó gbé lọ́wọ́. Àjà ní olùpòǹpò igi, ó gbé lọ́wọ́, ìyẹn ọ̀sán yẹn ẹlẹ́sẹ̀ méje. Ó gọ síbì kan, ìyẹn ni pé ó farapamọ́ síbì kan, ó ń retí olè. Bó ṣe di òru nìyẹn ni ìjàpá bá dé. Bó ṣe máa ń dé, ó ti lọ ń waṣu, ó ti ń ya àgbàdo, ó ti ń ya yangan, ó ti ń bẹ́, ó ti ń wú kókò, ó ti ń re ata, ó ti ń re, ó ti ń jẹ̀fọ́. Ọ̀sán ẹlẹ́sẹ̀ méje dẹ̀ ti rí, ó bá yọ gọ́lọ́gọ́lọ́gọ́lọ́, ó kàn lọ fọ́ àjámọ́ lórí ni. Bó ṣe wá dákú nìyẹn gbọ́n rí. Ó dákú yẹn, rò pé ó ti kú ni, òun bá bá tiẹ̀ lọ, ó ti parí iṣẹ́ tiẹ̀, ó bá lọ. Bó ṣe parí iṣẹ́ tó lọ báyìí, kò pẹ́ ẹ̀ ní atẹ́gùn bá fẹ́ síjà ẹ̀, ló bá fẹ́ síjàpá, ó wá jí. Ṣùgbọ́n jíjí tó jí, ó rí i pé gbogbo gbẹ̀yìn ti bàjẹ́, ó ti fọ́, kò síbi tó lè lọ mọ́ ju pé kó máa wọ́ lọ nú igbó lọ. Bó ṣe ń wọ́ lọ nú igbó báyìí, ó kàn rí èèrà, aáyán àti ìkamùdù. Iṣẹ́ tí wọ́n dẹ̀ ní mọlémọlé tàbí kán bá tún igbá tó bá fọ́, wọ́n máa ń tún un mọ́. Bó ṣe rí báyìí, bó ṣe ló bá pè wọ́n, ló bá ní, "Aáyán ta mí jọ, èèrà ta mí jọ, ìkàndù, bá mi dẹ́yìn mi bọ́rọ́bọ́rọ́." Wọ́n wá lọ bá dẹ́yìn rẹ̀, wọ́n lọ bá ṣe ibi tán ti ń ṣe lọ́wọ́. Ó ní ìkàndù ó ti lè rùn jù, ẹ jẹ́ mẹ́nu dúró náà. Gbogbo ibi tẹ́ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ like, ẹ comment, ẹ share, paríparí ẹ, ẹ follow me. Bí ẹ ti ń ṣe bẹ́ẹ̀, iṣẹ́ yín á gòkè ó.